Nítorí a ti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n á sì fi ẹ̀rù jáde níbi kọ̀lọ̀fín wọn. Gbogbo àlejò tó wọnú ayé rẹ tó ń ba ayé rẹ jẹ́, lórúkọ Jésù, kó máa jáde. Gbogbo àlejò tó kó mọ́ra tó ń bà ìrìn àjò jẹ́, kó máa jáde. Àlejò tó wọnú ìdílé rẹ, lórúkọ Jésù, kó máa jáde. Gbogbo àlejò ọ̀ràn, àlejò ibi, àlejò ìkà, èyí tó kó mọ́ra, èyí tó ń bọ̀ rìnrìn àjò, tó ń bà ọ̀nà rẹ jẹ́, tó ń dọ̀nà rẹ rú, mo pa á láṣẹ lórúkọ Jésù, kó fàyè ẹ̀ sílẹ̀. Gbogbo àlejò tó ń bẹ inú àgọ́ ara rẹ, ó yẹ kó fara rẹ sílẹ̀. Àlejò inú àgọ́ ara, inú omi ara, inú ẹ̀jẹ̀, egungun àti iṣan ara, àlejò inú ìfun, inú ẹ̀dọ̀ rẹ, àlejò ni wọ́n, lórúkọ Jésù, kó máa jáde. Àlejò tó darapọ̀ mọ́ iṣẹ́ rẹ tó ń ba iṣẹ́ jẹ́, kó máa jáde. Mo gbàdúrà, àwọn àlejò òkèèrè àti ìtòsí tí kò jẹ́ kó rí ọ̀nà àbáyọ lónìí, kó fàyè ẹ̀ sílẹ̀ lórúkọ Jésù, kó pẹ̀yìndà. Bọ́jọ́ ti ṣe lónìí, mo gbàdúrà ní àdúrà ìṣẹ́jú kan yìí, ó yá, gba òmìnira, kó sì tẹ̀síwájú, ayé rẹ kó tẹ̀síwájú lórúkọ Jésù.